Láti fi ṣòfò lábẹ́ bó ṣe lè kó mọ́. Nínú ìwé ìròyìn Punch, mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn àti kókó inú ìwé ìròyìn tọwọ́ mi yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi olùṣọ́ àgùntàn kan sí gbàgà o, nítorí wípé ó fi tipátipá ó fi jẹran ṣùkú sí ẹ̀gbọ́n àti àbúrò nígbà tó ń ṣe ìsìn ìtúsílẹ̀ fún wọn. Pásítọ̀ wo ni, ìlú wo ni? Ẹ ó gbọ́, ìwé ìròyìn Punch lójú síta.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé òní gangan ni àyájọ́ ọjọ́ òmìnira lágbàáyé o. Ààrẹ Tinubu ló ti sọ̀rọ̀ síta, ó ní ẹ wò ó, gbogbo àwọn kùdìẹ̀kudiẹ ti dópin o, omi tuntun ti rú báyìí, báyìí sì ni ẹja tuntun ti wọnú ẹ̀. Ààrẹ Tinubu ló sọ̀rọ̀, ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n fi ọ̀gá ilé ẹ̀kọ́ girama kan sínú gbàgà o, nítorí wípé akẹ́kọ̀ọ́ kan ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Ìwé ìròyìn Punch ló jù síta.
Nínú ìwé ìròyìn The Nation òun ni ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ pé aago 7 àárọ̀ yìí gangan ni o, 7 àárọ̀ yìí òun ni ààrẹ Tinubu bá gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ lórí àyájọ́ ọjọ́ òmìnira eléyìí tó kò lókè pẹ̀ lónìí. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Daily Trust ní mo ṣì wà pẹ̀lú bí ebi ọ̀pàgbàfọ́ mẹ́kẹ́ bó ṣe ń pa ti kéré ti kéré ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Wọ́n sì tún ní sùúrù o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá ń ṣe sùmẹ̀sùmẹ̀, èmi kọ́ ni mo wí bẹ́ẹ̀ o. Àtíkù ló sọ̀rọ̀ yìí jáde, ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Sórí ọ̀rọ̀ Àtíkù tó mẹ́nu lé òun jẹ́ o mọ̀ pé Olúbàdàn ti sọ̀rọ̀, ó bá Àtíkù wí o. Ó ní èmi ò ń ṣe olóṣèlú mọ́ o, mo ti wà láti máa sin àwọn ènìyàn báyìí. Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tuntun ló sọ̀rọ̀ múlẹ̀dẹ̀, ìwé ìròyìn Vanguard ló sì fà á síta.
Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ẹ̀ ń fi ètè ẹ̀gàn pé ìṣèjọba àti bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí, àà ẹ yé sọ̀rọ̀ tí kò dáa nípa orílẹ̀-èdè yìí mọ́. Tinubu ó kẹun sọ̀rọ̀, ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Daily Post náà ló post eléyìí o, èmi sì kọ́ mo sọ, olóyè Bọ̀dé George ló fohùn ọ̀hún léde. Ó ní ní ọdún 2027 bẹ́ẹ̀ bá ìfilẹ̀ yí ìbò, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà inú náà wọ́n ń lọ. Èmi kọ́ mo sọ o, Bọ̀dé George ló sọ, ìwé ìròyìn Daily Post ló sì post ẹ̀ síta.
Nínú náà inú fáyà.
Ẹ̀ fàyà ni.
Hey, Allahu Akbar.
Àwọn àjọ INEC ló ń bá wí.
Tó àwọn ẹgbẹ́ kan ní ìlú Adó-Àwáyè ni wọ́n ti kọ ìwé jàǹràn sí gómìnà Ṣèyí Mákindé wípé ìlérí tó ṣe fún wa kọ́ rèé nígbà tí òun polongo ìbò wípé ìwọ sọ adágún odò Adó-Àwáyè di ìlú mọ̀ọ́ká, èyí tí àwọn ènìyàn tí yóò máa pé wá wò ó káàkiri orílẹ̀-èdè àgbáyé. Àjọ sọ báyìí o, ta ló sọ̀rọ̀ yìí? Ògbóǹtarìgì ẹnìkan ló fohùn lédè, Insight Ọ̀yọ́ ló kọ jáde.
Daily Post náà ló post eléyìí o, níbi tí ààrẹ Tinubu ti sọ̀rọ̀, ó ní ẹgbẹ́ òṣèlú APC ló ti mú àwọn ìlérí gbogbo eléyìí tí wọ́n ní àwọn ó ṣe, ó ní wọ́n ti mú un ṣẹ o, gbogbo nǹkan sì ti ń yí padà. Ààrẹ Tinubu ló fòwọ̀n múlẹ̀dẹ̀, ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Ẹ àwọn kókó yìí àti kókó míì láwọn máa mú wá sétí gbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé, nítorí wípé òní là ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn àyájọ́ ọdún òmìnira ní orílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè Nàìjíríà pé ọmọ ọdún 65 tí a ti wà lábẹ́ òmìnira. Kọ́lọ́run jẹ́ kí òmìnira yìí kó máa tẹ̀síwájú, bẹ́ẹ̀ ni kí òmìnira kó dé bá gbogbo etí tó ní àǹfààní láti máa gbọ́ wa. À ń kí yín láàárọ̀ yìí wípé a kú àyájọ́ ọdún òmìnira o. Òmìnira yóò mú ìtura, ìdàgbàsókè yóò mú wá bá wa o. À ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. A kú àjísòde lónìí. Òní ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún 2025. Láṣẹ Èdùmàrè, wàràfàánà wùkánà àlíyà, òkè òkè láòjọ máa lọ o. Ò rí nǹkan láàárọ̀ yìí, so ti kọ́ọ̀lù láàárọ̀ yìí?
Mo ti kọ́ọ̀lù, ìyá àbèjì ti
kí ni pè kọ́ o, ṣé o ti kọ́ọ̀lù fúnra rẹ?
Mo kọ́ọ̀lù síta rárá.
O ti kọ́ọ̀lù síta. Àwọn tó bá ti kọ́ọ̀lù síta ni wọ́n mọ̀. Tó bá ti kọ́ọ̀lù, ó mọ̀ pé à ń ṣe ọdún 65. Ìpè àkọ́kọ́ pẹ̀lú ìṣẹ́jú àyá 65 ọ̀fẹ́ ni.
Èmi ti kọ́ọ̀lù láàárọ̀ yìí.
Nàìjíríà músò músò, ìwọ ló jẹ́ àwọn ọmọ èèyàn sí ẹ yá lọ pè.
Ẹ kọ́ọ̀lù o.
Ẹ lọ kọ́ ọ̀fẹ́ lọ ka ẹran lówó.
65 seconds first call, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni.
Ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni pè fóònù yín lówó.
Èmi ti lò ó láàárọ̀ yìí o. Kẹ tó bá ṣàkíyèsí gan, wọn ò ti mẹ́sẹ̀jì ẹ̀. Eléyìí náà là á ṣe ń kíra wa kú ìdùnnú, kú oríire ní orílẹ̀-èdè Nàìjíríà. Àárí orílẹ̀-èdè míì lọ, orílẹ̀-èdè abínibí wa rèé, ká pa ọ́ papọ̀, ká gbé e lárugẹ, kí orílẹ̀-èdè yìí kó máa lọ síwájú. Ká má dènà pẹ́nu. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin ará lè mọ̀ káàárọ̀, ẹ̀kú ojúmọ́, ẹ̀kú ojúmọ́ mọ́ níbi gbogbo eléyìí tí ẹ ti ń gbọ́ ìkànnì sí 89.1 FM. Àkú ọdún òní, ìgbà ọdún òun lá ṣe láyé o. Lágbára Ọlọ́run, orílẹ̀-èdè Nàìjíríà yóò máa dàgbà sí nínú ọgbọ́n, nínú ìmọ̀, àwọn ohun mèremère ńlá eléyìí tí ó jẹ́ kí orílẹ̀-èdè wa kó tètè sáré ju bí ó ti wà tẹ́lẹ̀ lọ. Ọlọ́run ọba yóò wọlá ọjọ́ òní, yóò jẹ́ kó ṣeé ṣe o. Akíwa à ń kíwá wípé a sì tún kú ọjọ́ àánú tòní, àánú yóò wá ayé gbogbo wa rí o.
Àmín o.
Ìtura Olúwa ọmọ Adéníjì òun náà lórúkọ tèmi jẹ́, ẹ̀ ńlẹ́ ń bẹ̀ wọ́n o.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń. Ẹ lè lọ sójú òpó ayélujára Sip FM Òkèhò lójú Facebook, ẹ tẹ̀ síbẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ sì tún lè wò wá lójú òpó ayélujára Abẹ́rẹ́kẹ́rẹ́ Show. Ẹ̀já àjọ máa wòra wa Abẹ́rẹ́kẹ́rẹ́ Show. Tó nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún báyìí, àwọn iléeṣẹ́ tó ń rí sí ìpè àwọn ṣe tiwọn 65 seconds. Ìwọ tó ń ṣe ọjọ́ ìbí, kí ló ṣe fún wa àti àwọn
Mo ti wá kàròyìn fáwọn aráalé.
Àtàwọn ìròyìn ní ẹ̀bùn tó fún wọn.
Mo ti wá kàròyìn. Irú àárọ̀ yìí báyìí sàn pé kí wọ́n sùn ní, ṣùgbọ́n wọ́n ga àwọn aráalé ń bẹ o.
Oh, serious?
Ah, ah. Mo ti wá kàròyìn Ẹ nà ó.
O ti wá kàròyìn. Kò sí ọ̀nà àmọ̀ sọ lẹ́yìn ètò. Káwọnú ìròyìn ọ̀hún nítorí wípé a ò rákòókò láti fi ṣòfò. Nínú ìwé ìròyìn Punch ni mo ti rí ìròyìn ọwọ́ mi yìí o. Ayé polúkúrú musilẹ̀ ń pòrì, àwọn tá a fẹ́ sábà wọn ń sá lọ o. Olùṣọ́ àgùntàn kan rèé, wọ́n fi sí gbàgà nítorí pé ẹ̀gbọ́n àtàbúrò ló bá ṣe nǹkan papọ̀ nígbà tó ní òun ń ṣe ìsìn kan tó ní ṣe pẹ̀lú ìtúsílẹ̀ òun ṣe fún wọn, ìyẹn deliverance service. Olùṣọ́ àgùntàn kan tí wọ́n pè ní ẹni ọdún 63, 63 years, tí wọ́n pe orúkọ rẹ̀ ní Pastor Luke Ese ni wọ́n ti fi sí gbàgà báyìí lórí wípé ó ṣe kinní yẹn fún àwọn ẹ̀gbọ́n àtàbúrò. Ẹni àkọ́kọ́ òun jẹ́ ọmọ ọdún 16, nígbà tí èkejì òun jẹ́ ẹni ọdún 19, 16 and 19 years of age ni àwọn ènìyàn yìí o, tó sì ṣe kinní yẹn fún wọn pẹ̀lú jújú tó fi bò wọ́n lójú wípé òun fẹ́ ṣe ìtúsílẹ̀ fún wọn o, àti wípé oríṣiríṣi ẹ̀mí àìrí ló wà lára wọn. Nínú ọ̀rọ̀ kan tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Enugu tó fi síta, SP Daniel Nduwe, òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ lánàá òde yìí, tó sì ṣàlàyé pé arákùnrin tí wọ́n pè ní olùṣọ́ àgùntàn yìí ní orúkọ ìjọ rẹ̀ ń jẹ́ City of Hope Ministry, èyí tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Oku Night. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ yìí pé ọjọ́ keje oṣù kẹsàn-án ló dá ẹ̀ṣẹ̀ yìí, ṣùgbọ́n pẹ̀lú ìwádìí àti àwọn ìgbésẹ̀ tó lọ́ọ̀rìn, nígbà tí àwọn arábìnrin méjèèjì yìí tí wọ́n darí padà sílé, oríṣiríṣi ẹpọ́n ló wà ní ara wọn, èyí tí ẹ̀gbọ́n àwọn àgbà tó sì kẹ́fín, ó mẹ́jọ lọ sí iléeṣẹ́ ọlọ́pàá. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n sì ṣe ìwádìí ni wọ́n bá fi páńpẹ́ ọba mú olùṣọ́ àgùntàn èké ọ̀hún tí wọ́n pe orúkọ rẹ̀ ní Luke Eze. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìjẹ́ ẹ mọ̀ pé ààrẹ Tinubu ti ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o lórí àyájọ́ ọjọ́ òmìnira eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà pé ọdún 65 lókè èèpẹ̀. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún. Ààrẹ Tinubu ló ti ń bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ lọ́ọ́lọ́ọ́ báyìí o lónìí ọjọ́rùú Wednesday láti ṣayẹyẹ ọjọ́ tí orílẹ̀-èdè Nàìjíríà gba òmìnira, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí ọ̀rọ̀ ìròyìn àti ìlànà à ń tẹ̀lé Báyọ̀ Ọ̀nànúgà fi léde o. Òun ló ti sọ wípé déédéé agogo 7 àárọ̀ òní ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 2025, wọ́n ní ààrẹ ó máa farahàn lójú òpó amóhùnmáwòrán NTA, Nigeria Television Authority, àti ilé ìgbóhùnsáfẹ́fẹ́ ìjọba àpapọ̀ yún Federal Radio Corporation of Nigeria, FRSCN. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ ló ti ń bá yín sọ̀rọ̀ báyìí o lórí ipò tí orílẹ̀-èdè wa Nàìjíríà dédó àti àwọn nǹkan tí baba ní lọ́kàn Tí bàbá fẹ́ ṣe fún wa. Ìròyìn ọ̀hún ò jù bẹ́ẹ̀ lọ o. Lẹ́yìn láti jẹ́ kẹ́yìn mọ̀ wípé aago 7 báyìí òun ni ààrẹ Tinubu ti bẹ̀yìn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà sọ̀rọ̀ lórí àyájọ́ ọjọ́ òmìnira eléyìí tó kò lónìí ọjọ́ 1 oṣù kẹwàá. Bẹ́yìn bá fẹ́ ṣeré lọ sínú ìwé ìròyìn The Nation kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti gbé ìgbésẹ̀ lórí olùkọ́ àti ẹni tó jẹ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ kan o. Wọ́n sì jáwé lọ́jọ́kọ́jẹ́ fún àwọn ènìyàn yìí nítorí wípé ìròyìn ikú akẹ́kọ̀ọ́ wọn kan tó mì gbòòrò tó milẹ̀ tó mi ìlú tìtìtì ní agbègbè náà. Gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Ògùn bí wọ́n ṣe fi ọ̀rọ̀ ọ̀hún léde ní àná ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti jáwé lọ́jọ́kọ́ jẹ́ aláìnígbèdéke fún ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ìlúgùn High School ní Ẹlẹ́gá tó jẹ́ ilé ẹ̀kọ́ girama, ìyẹn arábìnrin Olúkọ̀gà Adéyẹmí Àlàbá àti arábìnrin Ọládìípọ̀ Ọlábísí pẹ̀lú ẹni tó tún jẹ́ Tèmítọ́pẹ́. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n ṣàlàyé wípé ìṣẹ̀lẹ̀ ikú akẹ́kọ̀ọ́ wọn kan òun ni ó fà á tí àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ rẹ̀ yòókù tí wọ́n fi ń ṣe ìfẹ̀hónúhàn lórí àwọn owó kọ̀tọ́ tí wọ́n ń gbà lọ́wọ́ wọn. Nínú fọ́nrán fídíò kan ló ti lu sórí ayélujára wípé àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ba nǹkan ilé ẹ̀kọ́ ọ̀hún jẹ́, tí àwọn ènìyàn sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí kó tó di pé wọ́n ké sí àwọn àjọ Àmọ̀tẹ́kùn wípé kí wọ́n wá dóòlà àwọn ènìyàn ní agbègbè náà. Nínú ìwé ìròyìn Punch tí mò ń kà sí yín létí yìí ló ti di mímọ̀ fún mi wípé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n ń sọ wípé owó kò tọ́ ni wọ́n ń gbà lọ́wọ́ àwọn, tó sì jẹ́ wípé wọ́n ń lu àwọn ní jìbìtì àti oríṣiríṣi àwọn ẹ̀sùn míì ni wọ́n fi kàn wọ́n. Ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n sọ wípé ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra ní ìjọba ìpínlẹ̀ Ògùn ló bá jáwé lọ́jọ́kú jẹ́ aláìnígbèdéke fún ọ̀gá ilé ẹ̀kọ́ àti àwọn olùkọ́ míì. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Èmi ò ṣòṣèlú mọ́ o, mo ti fi òṣèlú sílẹ̀ pátápátá báyìí. Ohun tó kù mí kù òun ni kí n sin ẹ̀yin ọmọ ènìyàn. Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tuntun òun ló ń sọ̀rọ̀ yìí fún Àtíkù. Olúbàdàn tilẹ̀ Ìbàdàn Ọba Rashidi Ládọjà ló ti tún ọ̀rọ̀ rẹ̀ sọ o, tó sì ní òun ti fà sẹ́yìn kúrò nínú òṣèlú báyìí. Ó ní ohun tó jẹ́ kọ́kọ́rọ́ gbòógì fún orí ìtẹ́ tóun wà òun ni wípé kí òun ṣiṣẹ́ sin àwọn ọmọ ènìyàn pẹ̀lú òtítọ́ àti ìdájọ́ òdodo. Ọba Láyélúwà ọ̀hún ló sọ̀rọ̀ ọ̀hún léde níbi tí ẹni tí í ṣe igbákejì ààrẹ Àtíkù Abubakar àti àwọn èèyàn rẹ̀ tó ti ṣe àbẹ̀wò sí i ní ilé rẹ̀ tí ó wà ní Bódìjà nílùú Ìbàdàn. Níbẹ̀ ni Abubakar àti àwọn tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn lọ. Níbẹ̀ ni a ti rí ẹni tó ti gbà kan jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP yún Sẹ́nitọ́ Iyorchia Ayu àti ẹni tó ti gbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Cross River Sẹ́nitọ́ Liyel Imoke àti ẹni tó ti gbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna Malam Nasir El-Rufai lọ́jọ́ kọ́wọ́rìn o lọ sí ọ̀dọ̀ Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn tuntun. Ṣùgbọ́n nígbà tí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn yóò mọ sọ̀rọ̀, ó ní ẹ wò ó, èmi o, mo ti bá yín fi òṣèlú sẹ́yìn bí a ń fi sọ, mo ti wá gbájúmọ́ ipò àwọn bàbá mi báyìí láti lè sin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àtíkù ẹni tó sì gbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí ló bá ń rawọ́ ẹ̀bẹ̀ sí ọba aláyélú ọ̀hún. Ó ní kó má bínú o wípé òun ò sí níbi ayẹyẹ oyè eléyìí tí ó wáyé ní ìlú Ìbàdàn. Ó ní kó má bínú tó sì rawọ́ ẹ̀bẹ̀. Àtíkù nínú ọ̀rọ̀ rẹ̀ ó rí Olúbàdàn àti àwọn olóyè rẹ̀, ó ní ẹ wò ó kábíyèsí o, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí mọ ránlẹ̀ fún yín o, kí n sì mọ bẹ̀bẹ̀ lórúkọ èmi àtàwọn tájọ kọ́wọ́rìn wá, ẹ má bínú pé a lè fojú gan ni ètò ìwúyè yín o. Ó ní lóòótọ́ lóòótọ́ ẹ má bínú bàbá, à ń bẹ̀ yín o. Tí ó sì jẹ́ pé nígbà tí wọ́n jọ sọ àwọn ọ̀rọ̀ kan tí wọ́n jọ ọ́ síra ara wọn, èyí ń ló mú Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tó fi sọ wípé wò ó Àtíkù, èmi bí mo ṣe wà yìí o, mo ti fi òṣèlú sẹ́yìn, ìtí àwọn bàbá mi gan ni mo fẹ́ gbájúmọ́ ní pàtó. Eléyìí tó sì jẹ́ pé òun ó ṣe é tóun ó sì rí wípé òun dá àwọn èèyàn lọ́rùn ní ìlú Ìbàdàn. Ọládọjà kábíyèsí ọba tuntun sí ìlú Ìbàdàn òun ló sọ̀rọ̀ òun léde. Ìwé ìròyìn Vanguard ló fà á síta, ẹlọ́mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Ẹ kú kalẹ̀, ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Àwọn akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ Nuru Islamiyah ní ìlú Ayétòrò Òkè, wọ́n ń fi àsìkò yìí wọ́n fi ń ké sí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ jáde ilé kéwu Nuru Islamiyah wípé àwọn fẹ́ ṣe ìpàdé ọlọ́dọọdún tí yóò wáyé ní ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 2025, ìyẹn lónìí, nínú àyíká ilé kéwu náà ní déédéé aago 9 òwúrọ̀. Àwọn aláṣẹ ilé kéwu Nuru Islamiyah wọ́n tún lo àsìkò yìí láti dúpẹ́ lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ jáde ilé kéwu ọ̀hún fún ìgbárùkùtì àti ìkúnlọ́wọ́ gbogbogbà. Ọlọ́run ọba Allah yóò máa ṣe àlékún àrísìkí. Ẹni tó ń kéde ní àgbáríjọpọ̀ àwọn aláṣẹ ilé kéwu ọ̀hún lábẹ́ Alhaj Shehid Nahal, alága.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Ìkíni pàtàkì tún dúpẹ́ tí wọ́n sì fi ẹ̀mí ìmoore hàn sí Alhaji Ismaila Adelodun tí gbogbo ènìyàn mọ̀ sí olórí ẹbí àti Alhaji Lateef Káyọ̀dé Adelodun. Bákan náà ni wọ́n ń dúpẹ́ lọ́wọ́ àwọn onímọ̀ nínú Islam lábẹ́ aládarí Alhaji Yusuf, olùkọ́ni àgbà Alhaji Soliu Adéwálé, Alhaji Rahman Arani, Alhaji Dauda Awáyéwáṣerere, Alfa Lukman. Wọn kò ṣàìdúpẹ́ lọ́wọ́ ààrẹ ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Òkè-Ò Dókítà Salau Alárápé, Alámọ̀yọ́ ti ìlú Amọ̀yọ́ ní ìpínlẹ̀ Kwara, Ọba Jimoh Ibrahim Oyetayo, Baálé Ọ̀gán, Olóyè Salaudeen Adéjùmọ̀ Ibúoyè, Ọlọ́fin TV àti Across Nigeria News, gbogbo leaders ẹgbẹ́ òṣèlú PDP àti gbogbo leaders ẹgbẹ́ òṣèlú APC, Arárọ̀mí Àjẹgúnlẹ̀ Muslim Ummah. Wọn kò ṣàìdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn mọ̀lẹ́bí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ fún àtìlẹ́yìn tí kò láfiwé tòun tí wọ́n rí gbà lásìkò àdúrótì àti lásìkò àdúrà ọjọ́ kẹjọ ti Alhaji Arimiyao Oyinlọ́lá Àkànjí. Wọ́n gbà ládùúrà pé kí Ọlọ́run kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere o, gbogbo wa náà sì lágbẹ̀yìn arúgbó wa. Olùkíni Ọ̀nàrẹ́bù Isa Ajíbọ́lá Alim Oyinlọ́lá ló ń kí gbogbo wa wípé a kú oríire o, congratulations.
Tó ìròyìn wa kò tán síbẹ̀, ó sì ń sún sápá wájú. Nínú ìwé ìròyìn Daily Trust ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí tó fẹjú kẹ̀kẹ́kẹ́ pẹ̀lú ebi ọ̀pàgbà fọwọ́mẹ́kẹ́ bó ṣe ń pa ti kéré-ti-kèrè àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, síbẹ̀ wọ́n sì ní sùúrù. Ààrẹ Tinubu ó ń ṣe sùmẹ̀sùmẹ̀, èmi kọ́ ni mo wí bẹ́ẹ̀ o, tí kì í bá ṣe Alhaji Atiku Abubakar ló kẹun sọ̀rọ̀. Igbákejì ààrẹ nígbà kan àná rí ní orílẹ̀-èdè Nàìjíríà, Alhaji Atiku Abubakar ló ti ń gbé oṣù bàràbàǹdẹ̀ tó sì yin gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láwo wípé wọ́n ń gbìyànjú o, torí wípé wọ́n ní sùúrù tí ò nítumọ̀. Gẹ́gẹ́ bó ṣe wí, uncommon patient. Ó ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé pẹ̀lú bí ebi ebi o ebi o ebi o tó ń pa ti kéré-ti-kéré ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ wípé ètò ààbò kò fẹsẹ̀ rinlẹ̀, bẹ́ẹ̀ ni ìgbé ayé àwọn ènìyàn tó pọ̀ jáǹtìrẹrẹ òun ni kò ní túmọ̀, tí a sì tún ṣe pọ̀pọ̀ ṣìnṣìn àyájọ́ ọdún òmìnira orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ tí Alhaji Atiku Abubakar tó fi sọwọ́ láti dáwọ́ ìdùnnú pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè yìí ló ti sọ yìí pé ẹgbẹ́ tó ń ṣèṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ẹgbẹ́ All Progressives Congress APC, èyí tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ń tukọ̀ rẹ̀, òun ni bàbá ń ṣe sùmẹ̀sùmẹ̀. Ó ní bàbá ò ṣe nǹkan tó tọ́, wọ́n ń fi abẹ́rẹ́ tẹ àwọn ènìyàn, àwọn èèyàn sì ń rẹ́rìn-ín. Ebi ń pa ìlú, ebi ń pa àwọn ènìyàn, bẹ́ẹ̀ ni wọn ò nírètí, hopelessness. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ṣàlàyé síwájú sí wípé ṣùgbọ́n Ọlọ́run nìkan ló tó gbani, torí wípé igba èrò igba òṣùká, Ọlọ́run ní bá ní gbẹ́rù tó wúwo. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde, ẹlẹ́mu kẹyẹ̀ wò níbẹ̀.
Tí ẹ bá yí ìbò ní ọdún 2027, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òun ni wọ́n ń lọ nù náà o. Bọ̀dé George ló ṣe ìkìlọ̀ yìí fún àwọn àjọ INEC, yan àwọn àjọ tó ń rí sí ètò ìdìbò lórílẹ̀-èdè wa Nàìjíríà. Èmi Ìtúrọ̀lúwa ọmọ Adéníjì kọ́ mo kọ́ o.
Ẹni tí ó ti fìgbà kan jẹ́ igbákejì alága nínú ẹgbẹ́ òṣèlú PDP, Olóyè Bọ̀dé George, ló ti ṣe ìkìlọ̀ fún alága àjọ INEC tuntun eléyìí tó ń bọ̀ wípé bó bẹ́ẹ̀ fi lè yíbò ní ọdún 2027, wọ́n ní sòsé mọ̀nà tààràtààrà o. Inú àwọn nǹkan tó súyọ wípé wọ́n ṣeé ṣe o kí ààrẹ àná, ààrẹ Goodluck Jonathan, ó tún jáde fún ààrẹ ní ọdún 2027. Níbẹ̀ ló ti ń sọ o, ó ní ẹ̀sìn.
Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí bàbá ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ ṣe ti gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ̀yin tẹ́ ń fi ètè ẹ̀gàn tẹ́ ẹ̀ fi ń pe ìlú yìí, tẹ́ ń fi ètè ẹ̀gàn tẹ́ ẹ̀ fi ń pe orílẹ̀-èdè Nàìjíríà, ẹ sinmi, ẹ yé ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ yé sọ̀rọ̀ tí kò dára sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ máa ṣàdúrà lójoojúmọ́ yìí pé kí Ọlọ́run kó bùkún orílẹ̀-èdè yìí, God bless Nigeria. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó sọ, bàbá sì ṣàlàyé wípé a ó bẹ̀rẹ̀ sí ní máa rí ìrírí ọ̀pọ̀, ìrírí ìlọ́rọ̀, ìrírí ìṣerere àti ìṣèjọba òun tó wà lóde yìí yóò dára, tí ẹ̀kọ́ yóò sì sojú mímu fún tekeretekere ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Tinubu òun ló sọ̀rọ̀ yìí nígbà tó ń kópa ní ìpínlẹ̀ Imo ní ìlú Òwèrè lánàá. Níbẹ̀ ni bàbá ti sọ yìí pé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ mú sùúrù díẹ̀ sí i fún ìṣèjọba tó wà lóde yìí. Ètò ọrọ̀ ajé, ètò gbogbo yóò lọ sí ojú ẹ̀. Ẹ má fètè ẹ̀gàn àti ọ̀rọ̀ kò tọ́, ọ̀rọ̀ ìpè, èébú, ẹ má ṣe bẹ́ẹ̀ torí orílẹ̀-èdè yìí yóò sì tún fi yóò fi wá lọ́kàn balẹ̀. Ṣe é ti gbọ́? Ìwé ìròyìn Daily Post ló post ìròyìn ọ̀hún jáde o, ẹ lè mú kẹ́ yẹ̀ wò níbẹ̀.
Jẹ́ rọra fi léyìí kí ìròyìn ọ̀hún ní bẹ́lẹ́ ń já o, níbi tí ààrẹ Tinubu sọ wípé kò sógun mọ́, bẹ́ẹ̀ ni kò sọ́tẹ̀ mọ́ o. Ó ní gbogbo ẹ̀ ti parí báyìí, ẹ wò omi tuntun Nàìjíríà ti rú o, bẹ́ẹ̀ sì ni nǹkan rere ti bẹ̀rẹ̀ sí í súyọ. Ààrẹ Tinubu ló sọ̀rọ̀ ọ̀hún jáde o, ó sì ní ẹ wò ó, ohun àná ti kọjá lọ, wọ́n ti di tuntun báyìí o. Àwọn nǹkan tuntun tuntun ti bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè Nàìjíríà bí ó ṣe gba òmìnira lónìí, tá a sì ń ṣe àyájọ́ ọjọ́ òmìnira lágbàáyé wípé orílẹ̀‐èdè Nàìjíríà ó pé ọdún 65 o. Ó ní ó jẹ́ ipa rere àti ìlọsíwájú ní agbo ètò ọrọ̀ ajé o, ìdàgbàsókè agbègbè àti ohun gbogbo. Ó ní ohun tó ti wà tẹ́lẹ̀ nígbà tí ààrẹ sọ̀rọ̀, ó ní ẹ wò ó, nígbà tí a gba òmìnira, ó ní àwọn ilé ẹ̀kọ́ girama ni ó jẹ́ pé 120 lání o, àti àwọn ilé ẹ̀kọ́ gíga méjì. Ó ní ṣùgbọ́n lónìí a ti ní àwọn ilé ẹ̀kọ́ girama 23,000 secondary schools. Ó ní a ti ní àwọn ilé ẹ̀kọ́ gíga 274 universities, àwọn ilé ẹ̀kọ́ gbogbo nìṣe a ti ní 183, àwọn college of education a ti ní 236 lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní ṣé agbọn ètò ẹ̀kọ́ ni ká sọ ni, àbọ̀ àwọn ohun amáyédẹrùn, àbí lórí ìbáraẹnisọ̀rọ̀, ṣé tàwọn ọkọ̀ ojú òfurufú ni, àbí ti àwọn ẹ̀ṣọ́ aláàbò wa? Ó ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló mọ̀ ti yí padà lẹ́yìn ìgbà tá ti gbòmìnira o. Ààrẹ ní ṣe rí díẹ̀ lẹ́rí o, àwọn ọ̀pọ̀lọpọ̀ ohun rere ó sì ń bọ̀ sí orílẹ̀-èdè wa Nàìjíríà. Bẹ́yìn bá fẹ́ ṣèrè ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tàárọ̀ yìí, kẹ́ lọ mú kẹ́ ṣèrí ẹ̀ níbẹ̀.
Ẹ jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ìgbà tá a bá tún padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Kájọlá Renters Association.
Ìkíni, ìkíni, ìkíni. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ Nigeria Union of Tailor ẹ̀ka títí ìlú Òkè o, lábẹ́ alága gbogbogbò Gabriel Okunlade Adéjàre ni wọ́n ń kí kábíyèsí ọba aláìlúwà Mustapha Adétànkejì oúnjẹ títí ìlú Òkè o. Bẹ́ẹ̀ ni wọ́n ń kí ọ̀jọ̀gbọ́n nínú àwọn ọ̀jọ̀gbọ́n, ọ̀jọ̀gbọ́n Gbadegẹṣin pẹ̀lú ọ̀gá àgbà Fonato ọ̀jọ̀gbọ́n Babayẹmí wípé wọ́n kú oríire. Bẹ́ẹ̀ ni oríire ọ̀hún àjẹmọ́nú dalẹ́ ni yóò jẹ́. Ẹgbẹ́ NUT, Nigeria Union of Tailor Òkè o, ni ó ń kí àwọn ènìyàn pàtàkì.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Kájọlá Renters Association Òkè o, Up Renters Merriment. Àwa ẹgbẹ́ Kájọlá Renters Association Òkè o à ń fi.
Tó ṣẹ̀fẹ̀ fi ìdí rẹ̀ kalẹ̀ sí ìlú Òkè o, ìjọ Kérúbù àti Séráfù Agbọ́jésù Worldwide ni ó ń dúpẹ́ tó sì ń kí wọn o.
Ní báyìí, a ó ṣe ojú òpó kalẹ̀ láti jẹ́ kí ẹ̀yin ènìyàn wa kẹ́ ẹ bá wa pẹ̀kẹ́lù ú láàrin ìṣẹ́jú péréte, torí wípé iṣẹ́ pọ̀ tí a fẹ́ jẹ́ fún yín ní àárọ̀ yìí. Tẹ́ ẹ bá ṣàkíyèsí, à ń ta kinní ọ̀hún pápápá bí awọ bàbá àsọ̀nà, torí wípé àkókò owó ni ní ìkànnì wa níbí. 07047700064, 07047700064, 07047700064 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí. A ti ṣí ojú òpó ọ̀hún kalẹ̀ báyìí. Kì í dùn kó pọ̀, sókè lọ́bẹ̀ oge. Àwọn kókó àti àwọn ìròyìn tá a ti mú wá: 07047700064, 07047700064, òun ni ojú òpó tí ẹ fi bá wa dá sí. Ẹ̀ló, ẹ kú ojúmọ́ o.
Hello.
Hello.
Orúkọ mi ni Ramoni Alárápé láti òkè o.
À ń gbọ́ yín sà.
Àkí ààrẹ wa, bàbá Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run máa tẹ̀wọ́ síwájú.
Àmín o.
Àti gbogbo akitiyan tí wọ́n ní àwọn ti ṣe. Ṣùgbọ́n ohun tí ó gbogbo àwọn ọmọ bíbí Nàìjíríà lápapọ̀ ni pé ọ̀rọ̀ epo wa yìí, kí wọ́n dákun kan bá rẹ̀ wálẹ̀, kí wọ́n sì jẹ́ kó jẹ náà wálẹ̀. Gbogbo ohun tí wọ́n bá ń ṣe, Ọlọ́run máa tẹ̀wọ́ síwájú.
Àmín o.
Iléeṣẹ́ síbù ló sì ní bàjẹ́. Ọlọ́run máa tẹ̀lé síwájú.
Àmín, ẹ ṣé o. Àmín.
Ẹ̀ ní ṣìṣe o.
Àmín, ẹ ṣé o. 07047700064, 07047700064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. Ẹ̀ló, ẹ káàárọ̀ o.
Hello, ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́ ni, ẹ káàárọ̀ sà o.
A kú ọdún tuntun yìí o.
Àdúpẹ́ fọlọ́run.
Ayọ̀ ni ó jẹ́ fún wa o.
Àmín o.
Ara ò ní ní wá o.
Àmín o.
Àwa mo kí yín kú iṣẹ́ o, iléeṣẹ́ yẹn máa lo òkè o.
Àmín o.
Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ẹbẹ̀, ẹ ra àánú gbà o.
Àmín o.
Lókè ò ní dàrú o.
Àmín o.
Ohun gbogbo tá à ń bẹ lọ́run fún yóò ṣe é fún wa o.
Àmín.
Pásẹ̀yà Adébọ̀wálé ló kọ́ mi o.
Ẹ ṣé sà o. 07047700064, 07047700064 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí ìròyìn tí a ti kà sí yín létí. Ẹ̀ló, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Orúkọ yín sà?
Yes sir. Saheed Ọ̀sẹ́yàwó ló ń pè ó láti sẹ́yìn.
Láti ìlú Ìṣẹ̀yìn, à ń gbọ́ yín sà.
Yes sir. Lórí ohun tí ẹ kà pé a nílé ilé rẹ̀ yunifásitì iye kan, a níye gbá iye kan, a níye àwo iye kan. Sẹ́rí to me, tábàtẹ̀ níye àwọn iléèwé tó jẹ́ iye kan, kí ni à ń produce jáde? Ìjà àti à ń dìde in technology nínú ìmọ̀ ìjìnlẹ̀. Ǹjẹ́ orílẹ̀-èdè wa kẹ́gbẹ́ iléèwé tẹ̀sí pọ̀ tó yẹn, jẹ́ kò tẹ̀ jẹ́ job site láti máa kó nǹkan wọlé tó fi já jẹ́ pé ebi ń pa wá lọ́sẹ̀, ebi ń pa wá lọ́sì ni? Lóòótọ́, ààrẹ sọ dáadáa látàrí pé bí Nàìjíríà ṣe ń tẹ̀síwájú, but Nàìjíríà ò lọ ní technology, ah, development technology rárá rárá rárá, tó jẹ́ pé certificate nìkan là ń wọ́sípù, certificate jẹjẹjẹjẹ láwọn yunifásitì bó ṣe pọ̀ tó, certificate láti àwọn polytechnic bó ṣe pọ̀ tó. Ǹjẹ́ kí ni táwọn produce gẹ́gẹ́gẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tá a lè dá dúró láì jẹ́ pé a depend lórí orílẹ̀-èdè mi? Tó ní ẹgbẹ́ gbà tí ààrẹ bá tiẹ̀ kó mẹ́ta tẹ́lómi bá tún kú ọmọ bẹ́ẹ̀ náà, tó bá débẹ̀, the same thing pé ebi ń pa wá, ebi ń pa wá náà láà máa sọ tí orílẹ̀-èdè yóò ní jẹ́ dump site. Ká fààyè gba technology ní àwọn technical schools, ní àwọn tó jẹ́ artisan, àwọn tí ń gbé orílẹ̀-èdè China àtàwọn orílẹ̀-èdè míì lékè nìyẹn. God bless Nigeria, God bless Saheed Ọ̀sẹ̀, God bless CFM. Ọlọ́run ní jẹ́ Nàìjíríà ó dàrú. Ẹ ṣeun.
Ẹ ṣé o. 07047700064, 07047700064, 07047700064. Ìpè tá a gbé kẹ́yìn náà rèé. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ̀kú ètò, Ọlọ́run ní bàjẹ́ o.
Àmín, orúkọ yín?
Orúkọ tèmi ni àfíìsì àti àtúnṣe láti òkè súnmẹ́ láti Ṣakí.
À ń gbọ́ yín sà.
Àti ààrẹ wa, akún ọdún Nàìjíríà tó ní o.
Àdúpẹ́.
Pẹ̀lú ọgọ́ Ọlọ́run, ẹ̀mí wọn ti ń pọ̀, Ọlọ́run jẹ́ mi ogun o.
Àmín.
Àwa nǹkan bá ààrẹ wa sọ ni pé nípa ọ̀rọ̀ ebi nípa àwọn ọmọ Nàìjíríà, káàrẹ wa kó bá wá nǹkan ṣe sí nípa ọ̀rọ̀ epo, tí ààrẹ wa kó bá gbé wálẹ̀. Ọlọ́run jẹ́ kí Nàìjíríà bàjẹ́ o, torí ọ̀rọ̀ ebi yìí, ebi ń pa Nàìjíríà, ebi ń pa Nàìjíríà, kọ́ àwọn sànú wa o. Ọlọ́run jẹ́ Nàìjíríà bàjẹ́ o, ní iṣẹ́ títí FM kò ní bàjẹ́ o.
Àmín.
Orúkọ tèmi náà àfíìsì àti àtòrísí láti Ṣakí. God bless Nigeria.
Ẹ ṣé o. Amen. Ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí. A fẹ́ jẹ́ àwọn iṣẹ́ kan pàtàkì fún yín, ṣùgbọ́n ká tó ṣe bẹ́ẹ̀, ká bomi là díẹ̀ ní kékeré. Ẹ kú kalẹ̀.
SIP 89.1 FM.
Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Oògùn kan tún ti dé.
Gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko lẹ́yìn odi, ẹ kú oríire àyájọ́ òmìnira tọdún 2025. Òmìnira náà kò ní di omi ìnira fún gbogbo wa ò, ẹ ṣàmì ẹ̀. Iléeṣẹ́ Rala Ventures wọ́n tún gbé àrà tuntun dé o láti ṣe ìrànlọ́wọ́ fún gbogbo ènìyàn fún àyájọ́ ọdún òmìnira. Oògùn tuntun kan ní iléeṣẹ́ Rala Ventures tún ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Egbòogi 22 ni wọ́n fi pò ó papọ̀. Get Up Well Sweet Bitter lórúkọ tó ń jẹ́, ẹgbà bẹ́ẹ̀. Iṣẹ́ tó ń ṣe kò lẹ́lẹ́gbẹ́. Òun ni ìfà tí àwọn ènìyàn láǹfààní láti jẹ fún pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún òmìnira. Gbogbo ènìyàn tó bá lè yọjú sí iléeṣẹ́ Rala Ventures yóò jẹ ìfà yìí. Ẹni ìfà ọ̀tọ́ sí ní pè ní àràmù. Wọ́n ní owó àjẹfà ọlọ́jọ́ wọnú. Láti ọjọ́ 23 oṣù kẹsàn-án sí ọjọ́ 2 oṣù kẹwàá ni àwọn ènìyàn yóò fi máa jẹ àǹfààní ẹ̀dínwó oògùn tá a pè ní Get Up Well Sweet Bitters. Gbogbo ènìyàn tó bá lè yọjú sí iléeṣẹ́ Rala Ventures tó wà ní ìlú Òkè O àti olú iléeṣẹ́ wọn tó wà ní ìlú Ìṣẹ́yìn, bẹ̀rẹ̀ láti on the 23 sí ọjọ́ 2 oṣù kẹwàá ni wọ́n máa jẹ àǹfààní ẹ̀dínwó ògùn Get Up Well Sweet Bitter. Tó bá wá di 25 sí 26 oṣù kẹsàn-án ni àwọn ènìyàn ní ìlú Àgọ́ Ààrẹ wọ́n máa fi ojú rinjú pẹ̀lú Alhaji Àbọ̀lọ́rẹ́ tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Rala Ventures pẹ̀lú jíjẹ ẹ̀dínwó ògùn Get Up Well Sweet Bitters. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìṣẹ́yìn, 27 sí 28 oṣù kẹsàn-án ni ẹ máa ṣalábàápàdé Alhaji Àbọ̀lọ́rẹ́. On the 29 oṣù kẹsàn-án ni Alhaji ó tún padà sí ìlú Òkè O títí yóò fi di ọjọ́ 2 oṣù kẹwàá. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ni kẹ́ ẹ máa pè wọ́n sí 09063822370. Iléeṣẹ́ Rala Ventures ló ní pírílà ó máa ta o.
Ó tún ti dé òkìlódé, ògùn yìí ni ògùn wo ni? Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, jogun omi, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, gbàmóge, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ẹ máa ra mọ́, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, Sweet Peter, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kó mọ́lẹ̀, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Okay now, ara ríro kẹjẹ̀gbẹ́, Rámọ́ ni kò béèrè fún. Ẹ̀yìn dídùn kẹjẹ̀gbẹ́, Rámọ́ ni kò béèrè fún. Ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa, tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe. Tàbí èyí tó dẹnu kọlẹ̀, jogun omi ni kò béèrè. Ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa, tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe. Inú kíkan, inú dídùn, Gbàmóge ni ó béèrè fún. Àtọ̀ sí ọjọ́ tó ti pẹ́, Gbàmóge ni ó béèrè fún. Ìkẹ́ oṣù ségesège, Gbàmóge ni ó béèrè fún. Ara kíkan, ara dídùn, Sweet Peter ní kò béèrè. Orí fífọ́ kẹjẹ̀gbẹ́, Sweet Peter ní kò béèrè. Ọ̀sà tí kẹjẹ̀gbẹ́, Sweet Peter ní kò béèrè. Àlè ṣègbọ̀nsẹ̀ bó ti tó kó mọ́lẹ̀ ní kò béèrè fún. Rálá fẹsọ̀ ló ṣe é, ewé àtẹ̀kọ́ wọ́n fi pò. Ókè ókè ókè, 09027249106, 09063822370. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn ni o, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, jogun omi, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, máa ra mọ́, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kò mọ́lẹ̀, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, Sweet Peter, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, rálá fẹ́ṣọ̀ ló ṣe é, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ewé àtegbò, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Okay now, ó ti yá, 09027249106, 09063822370. Ẹ tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe.
À ń kí gbogbo etí tó ń gbọ́ wa gbọ́ ìròyìn àjímọ́ná láàárọ̀ yìí wípé ẹ tún kó ìdarapọ̀ mọ́ wa o. Láṣẹ Èdùmàrè, àwa tá a ṣe pọ̀pọ̀ ṣìnṣìn àyájọ́ ọdún òmìnira tọdún yìí, a ó tún jọ ṣe tẹ̀mí ìtayà tọmọni nínú owó, nínú àlàáfíà ara tó péye.
Iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n ṣe onígbọ̀wọ́ abala tá a wà yìí láti sọ púpọ̀ lọ́rọ̀ lórí àdìsọ́kàn wọn láti jẹ́ kí àwọn ènìyàn ó jẹ ẹ̀dínwó oògùn láti fi sàmì pọ̀pọ̀ ṣìnṣìn ọdún òmìnira orílẹ̀-èdè Nàìjíríà. Aláàjì Àbọ̀lọ́rẹ́ wọn ti wà níkàlẹ̀ nínú yàrá agbára láàárọ̀ yìí. Ẹ káàárọ̀, Aláàjì.
Ẹ mà káàárọ̀ atọ́kùn, a kú déédéé wòye o, a kú òjò, kò ní gbòdì ní ara wa. Orúkọ mi ní Alhaji Àbọ̀lọ́rẹ́ tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac tí olú iléeṣẹ́ wa wà ní ìlú Ìṣẹ́yìn. Bákan náà a ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Òkè Òun bíbáyìí lẹ́gbẹ̀ẹ́ gáràjì Ìṣẹ́yìn nílé bàbá wa Akíntọ́lá, bákan náà ní Òlèlè. Bákan náà a ní ẹ̀ka ní ìlú Àgọ́ Àrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Àrẹ níbi ṣọ́ọ̀ṣì Akíkaka. Bákan náà ẹ̀ka iléeṣẹ́ wa wà ní ìlú Gàyà ní orílẹ̀-èdè Republic of Niger ní department Duso. Àtàìsàn àtàrùn kò mà ní fi ṣe, kò ní fi ṣe òwe títí ń gbọ́ mi. A máa kú ọdún àṣeyí sàmọ́dún o. Ọlọ́run ò ní ṣe lé ilẹ̀ kan tó kùn fún èmi àti yín.
Àmín.
Ẹ ní ẹni tí wọ́n bá nípa òun náà lẹ́nì kejì rẹ láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nì kejì rẹ. Èyí tí iléeṣẹ́ Ralac lágbára àti máa ṣe gẹ́gẹ́ bí ìjọba ṣe ń ké táwọn onímọ̀ Ọlọ́run ní mùsùlùmí ní kírísítẹ́nì náà ń sọ pé ẹni tó bá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n lágbára àti lè ṣèrànlọ́wọ́, àmọ́ yìí tí èèyàn ó ṣe tí èèyàn ó ṣe rójú rere, gbogbo ohun gbogbo tí èèyàn bá ní lóore yóò padà dọ̀tẹ́ èèyàn gbẹ̀yìn ni. Nítorí kí ni bó bá kọ́lé, bó ní mọ́tò, yóò padà sú ẹ lẹ́yìn dáadáa tó bá ṣe ló jẹ́ ohun tí ìwọ náà máa fi yẹn gẹ̀. Bó o tiẹ̀ fi yẹn gẹ̀, àwọn tó bá ṣe é fún wọn máa sọ pé lágbájá ọmọ lágbájá ẹni ire ni. Ìdí èyí tí iléeṣẹ́ Ralac ṣe wá wò pé kí lèmi náà tiẹ̀ ní lágbára tí mo lè fi ṣe. Nígbà tẹ́ bẹ̀rẹ̀ ìròyìn láàárọ̀ yìí, ẹ ní àwọn oníkíní fóònù alágbèéká wa, àwọn náà ṣe ìdẹ̀rùn fún àwọn èèyàn láti pè lọ́fẹ̀ẹ́, ṣèbéyìí tí àwọn nípa iná làwọn náà ṣe. Gbogbo wọn tó ń gbọ́ mi lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, ó ń tán lọ, ó ń tán lọ, ó ń tán lọ, èní àtọ̀lá lókun láti wá jẹ ìfà yìí àti ẹ̀rọ tuntun tá a ṣẹ̀ gbé dé láti lè fi kó gbogbo ìpèníjà tí ń ṣẹlẹ̀ nínú àgọ́ ara, gbogbo sin ara tí ń kélé, àìlènẹ̀rú ẹ̀yìn, kápá máa sẹ́yìn, kọ́rùn ẹsẹ̀ máa sẹ́yìn, kó máa wọnú eegun la ṣe gbé jáde. Owó ńláńlá ní iléeṣẹ́ Ralac ṣe kó jáde la ṣe lọ́ra fún ìgbáyé gbádùn ọmọ Nàìjíríà. Ẹ̀yin náà dẹ̀ ti mọ̀ wá kó tó dànà, a ti wà ní ìlú Òkè Òun bíbá yìí, nílùú bàbá wa oúnjẹ òtí ìlú Òkè Òun ó ti lé lọ́dún 3. Àwọn ìtarọ̀ oògùn làwa ń tà. Ẹ lọ mẹ́rin wá, lọ mú ẹja wá, lọ mú epo wá, kì í ṣe iléeṣẹ́ Ralac pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Àti náwọn ẹ̀rọ ọ̀gbàlódé tí ó ṣe àyẹ̀wò pé kí ní í ṣe ẹ́, ìfúnpá gíga ló ní ni, ìtọ̀ ṣúgà ló ní ni, àbí èyíkéyìí tó máa ń ṣẹlẹ̀ nínú àgọ́ ara. Àwọn machine wà tá a fi ṣàyẹ̀wò pé eléyìí oògùn tó rà ní, eléyìí àpò 12.5 ni, eléyìí àpò 15 ni, eléyìí àpò kan, eléyìí àpò 2.5 ni. Àti ṣe lẹ́jẹ̀ wọn lẹ́jẹ̀ wọn nítorí àwa náà mọ bí ṣe ń lọ, kọ́lọ́run ọba kó fara dẹ̀ wá. Ìwọ tó ń gbọ́ mi lẹ́lẹ́gbẹ́ mi lọ́kùnrin lóbìnrin tó lárúgbó ńlé, ẹ jẹ́ á gbìyànjú. Ẹ kò èso kò èso wà láì, kò sígbà tó wó ń bẹ, kò sígbà tí èrè ẹni ìyànjú ló ń kálukú ń gbà. Ẹ jẹ́ á gbìyànjú ká ṣe eléyìí fáwọn arúgbó wa tó kùn díẹ̀ káàtó fún pé wọ́n ṣe máa complain yẹn o, nítorí àwọn náà ti wà nípò tí àwa náà wà tá à ń ṣe kébékébé, wọ́n ti dọmọdé padà. Àfi ká ṣe sùúrù pẹ̀lú wọn, kọ́lọ́run ọba kó jẹ́ agúnlẹ̀ ayọ̀. Gbogbo ẹni ó ti gúnlẹ̀ ayọ̀ lórí arúgbó rẹ̀, kọ́lọ́run jóun náà gúnlẹ̀ ayọ̀ dáadáa lórí tara rẹ̀ náà. Gbogbo ẹni wàá lárúgbó ńlé pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ò ní sí tò fún yín o, ẹni iwájú ò ní dèrò ẹ̀yìn. Ọlọ́run àjẹ́ kan ṣoṣo rẹ̀.
Àmín.
Àkíyín lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tí ẹ ti wá wá láti bí ìjẹjọ tí a ti bẹ̀rẹ̀, tá a ti ké, tá a ti ń ké tẹ̀ ń wá ní ìlú Òkè Òun bíbá ẹni, bákan náà ní ìlú Àgọ́ Ààrẹ ni, bákan náà ní ìlú Ìṣẹ̀yìn ni, ẹni tó wá láti Ìmẹ̀kọ Àfọ̀ Ògùn State ni. Pẹ̀lú ògo Ọlọ́run gbogbo ohun tá a fún yín, Ọlọ́run ọba lò ní sábàbí. Ọlọ́run ọba lọ́ba ológun. Aláàjì ò lágbára kan, ìyìn ní kinní kan tí mi bẹ̀ láti nǹkan bíi tírì mo ti jí lé ní pé Ọlọ́run ìtọ́ àwọn èèyàn yìí gbà lẹ̀, dákun bá ń dáwọ́lé gbogbo ohun tó bá ta bá fún wọn. Ọlọ́run ó sì wọlá pé ohun tó fẹ́ náà lèyí tí à ń ṣe, pé kéèyàn sá máa bẹ̀ wọ́n. Àwọn bàbá wa àgbàlagbà wọn ní tó bá rawọ́, tó bá kírun tán, tó ṣe gbogbo ẹ̀ tán, sátúntún máa bẹ̀ pé Ọlọ́run gbà á lọ́wọ́ mi, torí tó bá wù ó lè má gbà. Ṣùgbọ́n kó wá ṣe oògùn kan, kó lè ewé kan igbá kan, kó wá máa kó gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀ ta ni wọ́ níwájú àlá.
Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ohun tá a bá fún yín, Ọlọ́run ó jò bá yín lára mu.
Àmín.
Ọlọ́run ọba lọ́bọ olóògùn, òun ni dókítà àgbà. Fún ìdí èyí, gbogbo ẹ̀yin tí ẹ wá ń gbọ́ wa, Get Up Well Sweet Bitter yìí, èní àtọ̀lá náà lòpin rẹ̀ o. Ń ta pè ní 30 àpò, tá wa sọ ọ́ dógún àpò tí í ṣe 6,000, tá wa ní kẹ́ máa mu ní 4,000. Ẹja lu opportunity yìí ká wá. Àbẹ́ni tó bá fẹ́ kó lára àtúntà, àsìkò yìí ó wà fún. Tó bá ti di aago 6 ọ̀la, tó bá ti lé ìṣẹ́jú kan, ẹ̀dínwó ti kọjá o.
Ẹ̀dínwó ti tán.
Kọ́lọ́n jẹ́ àsọ̀pọ̀lọpọ̀ ọdún, kó má jẹ́ àfẹlẹ́ ìsàsímọ́.
Àmín.
Gẹ́gẹ́ bí ẹ̀yin tí ẹ bá ń gbọ́ mi ní ìgbà àkọ́kọ́, iléeṣẹ́ Rálàkì, àwọn tó ń jáde láti iléeṣẹ́ wa pọ̀. Lára rẹ̀ ní Get Up Gbamuge tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí ọ̀pọ̀ ẹ̀yìn, nǹkan oṣù obìnrin tí ò wá, àbò ń dúdú, àbò ń yọ̀, àbò ń ṣe ségesège. Gbogbo ẹ̀yin èèyàn mi tó jẹ́ abilékọ àbíyálélé àbọ̀lọ́mọge, ẹ já mójútó àlàáfíà ara wa. Tí kinní bá wọnú àgọ́ ara, ó lè má dá yẹn láàmú. Bọ́jọ́ orí bá ṣe ń gbé pẹ́ẹ́lí sí ni wàhálà máa ń dé. Ṣùgbọ́n jọ́ tẹ̀dá bá fẹ́ lu àyè kan nínú àgọ́ ara ẹ̀ ni ó mọ̀ pé nǹkan ṣe òun. Ẹni tó wà ní sisi tó ti ní àrùn toilet disease tí ń wò pé kò dàrún láàmú, ẹ̀ ń kàn máa rí sáìn ni, yóò sá lọ ilé ọkọ. Iná ẹ̀ lọ́pọ̀lọpọ̀ míì tó bá wọlé ọkọ ni ó sì máa yí pé ah, nǹkan oṣù òun kò wá bó ṣe yẹ kó wá, inú òun gbóná. Ìbáṣepọ̀ láàrin ọkùnrin, ohun tá a pè ní enjoyment láàrin akọsábo yóò máa jẹ́ ìnira fún un. Tó bá dàsìkò tó yẹ kó lóyún, yóò di pàbó. Wọ́n máa ní ìyáálé ọkọ kan ni. Lára ẹ̀ ni wọ́n ń pè ní primary infertility, lára ẹ̀ náà ni wọ́n ń pè ní secondary infertility. Gbogbo ẹ̀dá tó wà nínú ipò yìí, Ọlọ́run ọba ọba ọlọ́jọ́ ni oyún àníbí ọmọ àbíyè kó bá a ṣe fún ọ. Ọba tànẹ́ tó gbàdúrà Sarah, òun náà ló kúkú ń bẹ lánàá ní ń bẹ lẹ́nu, òun náà ló sì máa bẹ lọ́la. Gbogbo ẹni tí ń sunkún bẹ́ẹ̀, ọmọ ọ̀gbẹ̀yìn tẹ́yìn ṣe kó má ṣàṣe fún wọn. Gbogbo àwa táwa tí wàá bí lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run ṣe wọ́n lọ́mọ tí san owó sùn, tí san owó ọ̀sẹ̀ o. Ọlọ́run kò ṣe wọ́n lọ́mọ tí san owó sùn, tí san owó ọ̀sẹ̀.
Àmín.
Bákan náà la ní sweet bitter, ó ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara tó ń roni, ọwọ́ ń kú, ẹsẹ̀ ń kú, pajápajá ọwọ́. Bákan náà a ní kó mọ́lẹ̀ sweet flosser, òun fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ẹnu ara. Bákan náà la ní ẹ máa rá mọ ìwọ́ra ni ń bẹ lọ́wọ́ tèmi náà, tèmi náà ń lò. Bákan náà la wá ní oníwóró tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ká má rọrùn sùn, kí gbogbo gbáyà máa ṣe pípípípí, kéèyàn gbẹ́sẹ̀ bàtà bíi mélòó kan kó máa rẹ̀ yẹn sí i, kẹ́gbẹ́ kan orí máa fọ́ yẹn, kétí máa hó, èyíkéyìí tó bá lè rí nínú alámì yẹn. Bákan náà la wá ní oníwóró tó ń ṣiṣẹ́ fún àìsàn kéèyàn máa ṣẹ̀yọ́. Àìsàn kéèyàn máa ṣẹ̀yọ́ yìí tó bá wọnú ara, ó lè jẹ́ kéèyàn máa rù. Tó bá wọnú ara, ẹ̀yọ́ ṣíṣe ń gbogbo ìgbà ni ó máa wáyé. Tó bá wọnú ara, ó lè pa nǹkan ọmọkùnrin. Tó bá wọnú ara, ó lè jẹ́ pé téèyàn bá ní egbò kínkín ní, téèyàn bá dọ́gbẹ́ nínú ara, ó ṣeé ṣe kí ó má ṣe mọ́. Tó bá wọnú ara, èèyàn lè má lòkun nínú àgọ́ ara. Bákan náà wá ní tilẹ̀kùn lẹ́yìn sọlé dayọ̀. Gbogbo ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń pè mí lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin ìyá wa, ẹ jẹ́ á ṣe sùúrù. Wàrà òsílẹ̀ ní ni wàrà ń bẹ lọ́la. Ètò wa yìí kì í ṣe pé ká polówó nìkan, ṣùgbọ́n gbogbo òdílé tó bá kùn díẹ̀ káàtó tí wọ́n ń pè wá lórí ọ̀rọ̀ yẹn, ká tún pẹ̀tì sùn Ká tún gbà wọ́n mọ̀ràn.
Ká tún gbà wọ́n mọ̀ràn.
Gẹ́gẹ́ bí sísítà mi tó yẹ pé ọ̀rọ̀ yẹn lórí ètò program rẹ̀ tí máa ń ṣe, ẹlòmíì máa ń pè pé ọkọ òun èdè àìyedè láàrin kò ṣẹ̀tọ́ bó ṣe yẹ kó ṣẹ̀tọ́. Ẹ jẹ́ á ṣe sùúrù. Gbogbo ohun tó bá le lénìí yóò padà rọ̀ náà ni. Tí nǹkan bá le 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 le, yóò rọ̀ náà ni. Àwọn àgbàlagbà dẹ̀ máa ń ní wọ́n ní òòrùn kan ò kí ń rìn látàárọ̀ dalẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, bó ṣe lé ẹ̀ kó má wọ̀, bó ṣe lé yìí yóò padà dàdùn ni. Ẹ jẹ́ á ṣe sùúrù. Gbogbo ẹ̀tọ́ tó yẹ ká fún baálé wa, ẹ jẹ́ á fún. Báwọn ò bá tiẹ̀ wá sí, ẹ jẹ́ á kọ̀rọ̀ síwájú ọba tó ní wá. Bí ọkọ ló bá rẹ́ ìyàwó ẹ̀ jẹ, kò rérè jẹ pẹ́. Bí ìyàwó náà ló sì rẹ́ ọkọ ẹ̀ jẹ, kò rérè jẹ pẹ́, nítorí ó fi tọ́ ọmọlé ni. Kọ́nà má jẹ́ kiri owó lé ẹnì kọ̀ọ̀kan wa. A kí gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀, a kí ọkùnrin, a kí obìnrin, àìsàn ní fi ara wa ṣe gbogbo. Ẹ jẹ́ á lo àǹfààní yìí, ẹ jẹ́ á jáde lọ́pọ̀ yanturu. Èní ọ̀la, gbogbo ẹ̀yin tẹ́ wá ń pè mí ní ìlú sẹ́yìn pé ẹ fẹ́ wá fún engine, tó bá di jọ Sátidé, ẹ wá pàdé mi pẹ̀lú ògo Ọlọ́run. Sátidé, Sunday, ẹ tún jẹ àǹfààní engine yìí Fún àyẹ̀wò.
fún àyẹ̀wò.
Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run ní òkè ò lé ní àwà lókè ò, àwà lókè ò lọ́la àti ìjọ Jímọ̀.
Tó Alhaji, ẹ jẹ́ á ṣí ojú òpó kalẹ̀, bóyá àwọn ènìyàn méjì àbí mẹ́ta wọn lè tètè sáré wọlé tí wọ́n ó béèrè ìbéèrè kan tàbí èkejì. 07047700064. Ìbéèrè nípa ẹ̀dínwó oògùn tó ń lọ níléeṣẹ́ Ralac Ventures la ṣí ojú òpó kalẹ̀ fún báyìí. Bóyá ẹ̀yin tí ẹ ti bá wọn rà á, tàbí ẹ̀yin tí ẹ ti ṣàyẹ̀wò, tàbí ẹ̀yin tí ẹ fẹ́ lọ, ẹ fẹ́ béèrè ìbéèrè kan, ẹ béèrè 07047700064. Hello, hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ ti wọlé o.
070477064, 070477064 ní ojú òpó tẹ́ fi béèrè béèrè kan tàbí èkejì. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín, ìlú wo lẹ ti ń pè?
Láti Ọ̀yọ́ ni mo ti ń pè, gbogbo pápá kẹkẹrẹ ọ̀hún àtìbà.
À ń gbọ́ yín sà.
Ok, so kí ló dé tí a ní orí ọ̀fẹ́ kankan tẹ́ ẹ̀ fi ṣe bònáńsà kankan sọ́dọ̀ wa ń bí? Tẹ́ ẹ fi ní òkè hò ní ká tó máa bọ̀, táwa sẹ̀ ni àbí báwo?
Bàbá, kò rí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ torí tọlọ́hun, nítorí ẹ nífẹ̀ẹ́ wa náà lẹ ṣe ń béèrè. Ọ̀nà ẹni tí ń jẹ sàárà lọ́gá ẹni tí ń ṣe sàárà. Ohun tó ṣẹlẹ̀ ni pé ọ̀nà pọ̀, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run á ṣètò tó fi jẹ́ pé ẹ̀yin èèyàn wa ní ìlú Ọ̀yọ́ àtàgbègbè rẹ̀, ẹ̀yin náà jẹ àǹfààní. Ṣùgbọ́n ètò tá à ń ṣe yìí, a ṣe é káàkiri gbogbo ibi tí iléeṣẹ́ wa wà ní. A dẹ̀ tí ì ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Ọ̀yọ́ nítorí pé kíni àwọn ò fẹ́ tarọ́, nítorí ọ̀pọ̀lọpọ̀ máa ń fẹ́ kó jẹ́ pé aláàjì làwọn fẹ́ rí. Iná mo ṣe ṣe é ní ṣókí níwọ̀nba pé ibi tá a lè yọjú sí tí a lè máa yọjú sáwọn èèyàn pé wàláwó kánẹ̀ bó ti wulẹ̀ yóò kórí tó bó jẹ́jọ́ méjì nísìn nílùú àgọ́ rẹ̀ àti gbogbo agbègbè rẹ̀ àti Ṣakí, wọ́n ti lọ́jọ́ tí màá yọjú sí wọn. Ní òkè òun bíbáyìí, wọ́n ti lọ́jọ́ tí mo wá ń wà bẹ́ẹ̀. Bákan náà ní ìlú Ìṣẹ́yìn, wọ́n ti lọ́jọ́ tí mo wá ń wà bẹ́ẹ̀. Àtorí pé bẹ́ẹ̀ ni wọ́n ti bí wa gẹ́gẹ́ bí àwọn àgàrà wọn ní wòlíì kan ní nílùú rẹ̀, ó dìgbà tó bá jáde kún ó sẹ̀ tó máa rí gbogbo àlùbáríkà táwa náà ní tá a jogún lọ́dọ̀ àwọn tó bí wa, tá a dẹ̀ tún jáde pẹ̀lú ẹ̀ láti wá ní kí àwọn ọmọ ara yìí kan máa jẹ àǹfààní ẹ̀. Ẹ ṣe sùúrù díẹ̀ fún wa, pẹ̀lú ògo Ọlọ́run á ṣètò táwọn ará Ọ̀yọ́ náà jẹ̀fà àǹfààní ẹ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín?
Orúkọ mi láti ràwọ̀.
À ń gbọ́ yín mà.
Ṣé téèyàn bá wá ibi tẹ wà ní ògùn yóò síbi kan téèyàn lè ríra bí àyà tí ń sọ kì í sí ìfọpá gíga?
Ẹ ṣeun, ó wà lọ́dọ̀ ìyá wẹ́rẹ́, ó wà lọ́dọ̀ Orísunmi Báre níwájú ilé bàbá wa Accountant General ní ìlú Ràwọ̀wọ́dé bẹ̀tẹ̀ lọ sọ́dọ̀ ìyá wẹ́rẹ́ wẹ́rẹ́.
Tọ́dọ̀ ìyàwó irú ògùn wo lèèyàn lè gbé bàbá dé?
Tẹ bá débẹ̀ ẹ pè wá, àbí lọ́dọ̀ ìyàwó kábíyèsí ọba wa Ajoríwin ti Ràwọlé, ẹ lọ síbẹ̀ lọ́dọ̀ olórí.
07047 kágbé ìpè ẹyọ kan sí 070477064, 070477064. Hello.
Hello.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín?
Orúkọ tèmi ni ọmọ ọba Ọlátìkú láti òkè o.
Ìlú Ìlérò, à ń gbọ́ yín sà.
Láti òkè òkè.
Ọ òkè o, ok, à ń gbọ́ yín sà.
Ẹ̀dá kan tí a bá fẹ́ rí ní òkè yẹn, láì dìbò ní ọ̀dọ̀ yín?
Lẹ́gbẹ̀ẹ́ gáràjì lólèlè nílé bàbá wa Akíntọ́lá ọlọ́pàá. Tẹ bá ti dé ilé epo afọláàtì yẹn, tẹ bá ti ń bọ̀ láti ẹ̀lẹ́ ẹ̀rìn díẹ̀ sísàlẹ̀ kínkínní, ẹ̀yìn ọ́fíìsì wa náà ní pẹ̀tẹ́ẹ̀sì tó wà lẹ́gbẹ̀ẹ́ owó òsì, kò sí pẹ̀tẹ́ẹ̀sì míì ní gbogbo àràǹdì yẹn.
Ok.
Ẹ ti rí àkọmọ̀nà wa, ẹ bá ká pupa kan wájú ilé yẹn.
Ok, tá bá ti kọjá ìyànà pọ̀jọ ìsàlẹ̀ díẹ̀.
Ẹ̀ kínkínní náà ni ẹ ti rí lẹ́gbẹ̀ẹ́ wa àlàáfíà báyìí, tẹ bá ti ń bọ̀ láti ẹ̀lẹ́ inú.
Ẹ ṣé o.
Wọ́n dàbí fọgànáìsà kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé o. Tó alájì, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín lábala tá a dé yìí.
Ẹ ṣe gbogbo ẹ̀yin wa tẹ́ ń wá láti ìjọ tí a ti bẹ̀rẹ̀, iná ò ní tán wo yín, àìsàn ò ní fi ara yín ṣe bùgbé, kò ní fi ṣe yín, kò ní fi ṣe gbogbo ẹni tí ó kàn tí ó fi kàn wá. So ní a ti wà ń bẹ̀ ní èní, nọ́mbà tẹ́ pè wá sí ní 090 63 82 23 70, 090 63 82 23 70.
090 63 82 23 090 63 82 23 70.
Ẹlẹ́kejì 090 27 24 91 06.
090 27 24 21 06.
090 27 24 91 06.
090 27 24 91 06.
A máa retí yín, àtàìsàn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi ṣe ẹnìkankan tí ó fi ṣe wá o.
Àmín.
Ẹ ṣe wu ọmọ Nàìjíríà kú ọdún.
Tó àdúpẹ́ fọlọ́run Elédùmarè tó sọ wá di àsìkò yìí. Ṣe ti gbọ́ bó ṣe dún bẹ́ẹ̀, ṣe ti gbọ́ bó ṣe lọ, bó ṣe lọ gan náà lẹ ti gbọ́ òun ní iléeṣẹ́ Ralac Ventures. Ẹ̀dínwó oògùn ó ń lọ lọ́wọ́, ẹ̀yin náà ṣalábàápàdé kẹ́ ẹ sì jẹ́ ìfà ọ̀hún. Ìfà kì í ṣèyí tí ó fà wá ní àpòyá.
Lápòyà.
Ìfà kan bí a máa fani lápòyà, ṣùgbọ́n eléyìí kò ní fani lápòyà.
Eléyìí ò ní Rẹ́gí leléyìí ó
Ó ṣe rẹ́gí àpò rẹ, bẹ́ẹ̀ ló sì bá ìgbà mu. Ẹ̀kú kalẹ̀.
Rẹ́gírẹ́gí.
Tó Bá a ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn àyájọ́ ọdún òmìnira orílẹ̀-èdè Nàìjíríà, láṣẹ Èdùmàrè, gbogbo ibi tí ara ti ń ni wá, Ọlọ́run yóò pàṣẹ ìtura àti àṣẹ ìrọ̀rùn, àṣẹ àlàáfíà sí inú ayé wa.
Àmín.
Káwa náà ká mójútó ìlera ara wa, torí pé ìlera ṣe kókó, ó sì ṣe pàtàkì.
Àmín.
Ìtura, ká tó máa dágbére, eléyìí náà là ṣe ń ké Ìtura Adéníjì kó ayẹyẹ oríkádùn títí ọdún yìí. Ọmọ ọlọ́jọ́ ìbí ṣe pàá, ṣe pàá, tó ń ṣe pàá. A kí Ìtura Adéníjì kó ayẹyẹ oríkádùn. Kọ́lọ́run jẹ́ kó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín o.
Kọ́lọ́run má jẹ́ kí eléyìí kó jẹ́ àṣemọ́, kó sì máa lọ sókè, kó má ṣe wálẹ̀ o, nínú àlàáfíà àti ìbùkún àti oríṣiríṣi nǹkan tí ọkàn rẹ̀ ń fẹ́.
Àmín, Àmín. Àmín. Àmín, àmín.
Kọ́lọ́run kó pèsè, kó tún wá pèsè nǹkan kan tó ṣe pàtàkì, ọkọ rere, ọkọ alálàáfíà níwòye àmọ́dún báyìí, kábọ̀ gbé ìbejì jó.
Ó dáa. Àmín o.
O sàmì dáadáa náà.
Ah, ah, mo ti ṣàmì.
O ti fẹ́ So o ti fẹ́ kó ń ta ni.
Kí ni fẹ́ǹtà òun? Kí ni fẹ́ǹtà?
Ìgbà tí mo wá ṣàdúrà tó níye lórí fún ọ.
Ẹ mo Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ọkọ alálùbáríkà tí ó máa ṣìkẹ́ rẹ, tí ó máa kẹ́ ọ lójú.
Fáyà. Àmín. Àmín. Àmín o, àmín.
My dear, kí ló fẹ́ jẹ? Kí ni, níbo ló ti fẹ́ lọ ṣe shopping? Ṣé kí n gbé ọ lọ sí Dubai? Ṣé kí n gbé ọ lọ sí?
Ó sì mọ̀ pé mo fẹ́ràn ayé.
Kọ́lọ́run má jẹ́ kí ọdún eléyìí kó jẹ́ àṣemọ́, kó sì ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín o, àmín.
Ò ní sankú, bẹ́ẹ̀ ni àwọn òbí rẹ̀ wọn ò ní fi ọwọ́ gbé ọ sí.
Àmín. Àmín,
Ìwọ náà ò ní sunkún lórí wọn láì tí ì tó ọjọ́, láṣẹ Èdùmàrè.
Àmín o. Àmín, àmín, àmín.
Wọ́rọ̀ fana òkànnà àléèyà.
Àléèyà, àmín.
Òkè òkè ni ọmọ àlọ igba ọdún ọdún kan ní yéyéyé yọ̀ jẹ́ pẹ́pẹ́ lówó ṣe nílé àárọ̀.
Àmín. Àmín.
Láṣẹ Èdùmàrè, ó fi àìkú dẹ́gbẹ̀rà o.
Àṣẹ. Àmín, Àṣẹ.
Àkàlàmàgbò kì í ṣaláì lọ ẹgbẹ̀rún ọdún láyé.
Àṣẹ.
Ìgbín kì í dàgbà kó má rákòrò.
Káàbọ̀, àmín.
Àdàgbàrákòrò ní táwọn, àdàgbàrákòrò ní tìgbín. Ké o dàgbà kó o sì tó àgbà dà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín o, àmín, àmín.
Àmín.
Àmín. Ẹ ṣeun.
Tó eléyìí náà láṣẹ tún kí ìyá wa kan, ìyá Mọ̀nsúrà láti ìlú Ayétòrò Òkè.
Azeez Awawu, ìyàwó Musibau Kápẹ́ńtà ní ìyànà ọkọ̀ olóyún ní Ayétòrò.
Ayétòrò Òkè, ìyá Mọ̀nsúrà, akí wọn onílẹ̀ ẹjọ́ ń sọjọ́ ìbí. Ẹ̀yin ọmọ Independent Day, ẹ̀yin Ó pọ̀ gan rẹpẹtẹ.
Àwọn ọmọ October. Àwọn ọmọ October wọn pọ̀ lónìí gan ni. Kọ́lọ́hún kó ṣàánú wa.
Bẹ́ẹ̀ ni Alhaj San, ògbóǹtarìgì àgbà agbẹjọ́rò ní ìlú Ìṣẹ́yìn, òní náà ní ọjọ́ ìbí àwọn náà.
Ìbí wọn náà.
Ẹ̀yin ọmọ October first, Ẹ pọ̀ rẹpẹtẹ.
Àwọn ọmọ October pọ̀.
A kí gbogbo yín.
Ó tún wá rí i pé ìrọ̀rùn la tún ṣe láàárọ̀, àtúmọ̀jò dání.
Òjò Túndé, ìtura nù.
Ọlọ́run fi gbogbo ẹ̀ rọ̀ wá lọ́rùn lénìí. Òjò rọ̀.
Olúwa ṣeun. Olúwa ṣeun. A kí gbogbo ẹ̀yin ènìyàn wa tẹ́ ń sọjọ́ ìbí lónìí wípé ọdún eléyìí kò ní jẹ́ àṣemọ́ o.
Àmín.
Ẹ sì ṣe púpọ̀ rẹ̀ láyé láṣẹ Èdùmàrè.
Àmín o.
À ń kí yín wípé ẹ̀ ń bá wa gbọ́ ètò wa, bẹ́ẹ̀ ni àmọ̀rírì yín pé ẹ̀ ń bá wa gbọ́ ìkànnì yìí. Ẹ má wàá bínú sí wa lásìkò yìí o wípé à ń ṣe kinní ọ̀hún pápápá. Ẹ má bínú, ẹ má bínú. Níwòyí ọ̀la ẹ̀ ní ọ̀kan yóò tẹnubọ̀dọ̀, a lè tún gbádùn ara wa dáadáa. Ẹ̀yin náà ẹ má tẹ̀tì láti gbé ìkéde àti ìpolówó ọjà yín wá sí ìkànnì wa ń bí ẹjẹ́ àjọ ṣe é. Bá a ṣe ń ṣe kinní ọ̀hún lálàáfíà bọ̀ lẹ́ẹ̀ fi ń gbọ́ wa sí o. Ṣé ká má parọ́? Ṣé ká má jẹ̀ṣẹ̀? Ṣé ká má ṣèké? Bá a ṣe ń ṣe lálàáfíà bọ̀ òun lẹ́ẹ̀ fi láǹfààní láti máa gbọ́ wa. Ẹ̀yin náà gbé wa, á mọ̀ bá a ṣe ṣe. Ìròyìn tẹ́ ẹ fẹ́ gbọ́, á ṣe ìpolówó yín, á ó ṣe mọ́ra wọn, ẹ ó sì rí i pé yóò ní ìtumọ̀.
Á yọ síra wọn.
Ká má dènà pẹ́nu, ìtura òjàmọ̀rẹ́lẹ́.
Ẹ wo oníyàn ṣeun o, ọlọ́bẹ̀ ṣe.
Wọ́n ti sọ pé oníyan ṣeun, kí ló fẹ́ fún wa?
Tọ́ ẹ̀yin aráalé, mo kúkú ti wá kàròyìn fún yín.
Ìyẹn ló fẹ́ fún wa àbí?
Èdè ò sọ ara rẹ.
Àtọbẹ̀ òsíkí.
Ò sọ ara rẹ.
Ó ti dáa.
Torí mo fẹ́ nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ẹ̀yin aráalé, ní orí ètò Àkótó Ọgbọ́n lálẹ́, ẹ jẹ́ àjọ pàdé. Àwọn olólùfẹ́ mi ní kí n fún yín ní ẹ̀bùn lórí ètò ńlálẹ́ pé ká fi ṣe ọjọ́ ìbí fún yín. Ẹ̀yin tẹ́ bá wá darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ̀mí ó kọ́ wa bá ṣe ṣe tí yóò fi kárí títí di alẹ́. Mo jẹ́ kí a fi àkókò ṣòfò torí pé aláwọn iṣẹ́ tó pọ̀ tí a fẹ́ jẹ níwájú. Torí ẹ̀yin aráalé náà sì ni, lágbára Ọlọ́run, nǹkan ò ní ṣe ẹ̀mí wa. Ọdún yìí bá ṣe ṣe yìí kò ní jẹ́ àṣemọ fún wa.
Àmín.
Ọdún tí ń bọ̀ yóò bá wa láyé. Gbogbo ẹ̀yin tí àwọn èèyàn ti pè mí láàárọ̀ yìí, àwọn tó ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, mo dúpẹ́ o, ẹ ṣé.
Àmín o.
Lágbára Ọlọ́run, àní fi kú mọ ìyá ara wa. Iwájú iwájú náà sì láà máa lọ o.
Àmín, àmín, àmín.
Ẹ ṣeun.
Àmín o, àmín.
Títí di alẹ́ tá a jọ pàdé lórí ètò Akoto Ọgbọ́n, Tá a jọ pàdé, tá a sì ṣe pọ̀pọ̀ ṣìṣàn ọdún ọjọ́ òmìnira àti ọjọ́ bíi tèmi náà ń bẹ̀. Títí di ìgbà náà, èmi a máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò ọ̀rọ̀ sọ pé kò ta ni lọ́rẹ̀ o. Nítorí ẹ̀ lèmi Ìtúró Olúwa ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ìpàdé wa bí òyìn ó dìgbà.
Tó bí ó ṣe jẹ́lẹ̀ gbọ́n gbogbo etí tó ń gbọ́ wá káàkiri, àmọ̀rírì yín o. Ẹ jẹ́ a jọ pàdé tó bá di ní alẹ́ ní kété tí ìtura tó bá ti ń dìde lórí àga èdè lèmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ láòsì tún jọ gbẹ́nu sí máìkì ọ̀hún ní aago 8 sí aago 9. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń kí yín, bẹ́ẹ̀ ni mò ń ṣe ní àdúrà yìí pé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di alẹ́ o. Ẹ kú kalẹ̀. Àwọn àyè yìí lẹ́ẹ̀tì rí nǹkan tó ń jáde ní iléeṣẹ́ Ralac Ventures.
SIP 89.1 FM.
Gbogbo tí ẹ lè máa rí àwọn ọjà wa káàkiri ní ìlú Ṣakí, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nínúọlá. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Sulaimon Ògìdìngbò roundabout. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nesrudeen Ìtataba. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Albisra. Tí ẹ bá dé ìlú Àgáwà rẹ, ó wà ní ọ̀dọ̀ ya Sukurat, ó dẹ̀ wà ní ọ̀dọ̀ ya Lukman. Nílùú Adó-Àwáyé, ó wà lọ́dọ̀ Sakirat Adéṣeun, ó wà lọ́dọ̀ ìyá Ishat, ó wà lọ́dọ̀ ìyá Èjìdé, ó wà lọ́dọ̀ mọ́mí ẹ̀rì nílùú Adó-Àwáyé. Nílùú Ọ̀kákà, ó wà lọ́dọ̀ Ẹ̀mílójú, ó wà lọ́dọ̀ Àyínà Ìyá Ńlá. Nílùú Ayétòrò Òkè, ó wà lọ́dọ̀ Díkìn Àyẹ́lékè. Nílùú Pàpó, ó wà lọ́dọ̀ Àjọkẹ́ Aya Ọba Lọ́la. Nílùú Odò Ògún, ó wà lọ́dọ̀ ìyá Kàbírà. Nílùú Òkè Àmù, ó wà lọ́dọ̀ ìyá Wàlíàt. Nílùú Sábẹ̀, ó wà lọ́dọ̀ ìyá Búkì. Nílùú Agúnrege, ó wà lọ́dọ̀ Olórí, ó wà lọ́dọ̀ ìyá Muminat. Nílùú Báàsì, ó wà lọ́dọ̀ ìyálájẹ́ ìlú Báàsì. Nílùú Òkè O, ó wà lọ́dọ̀ Olóyè opposite Òkè O Gẹ̀nẹ́ Grammar School, ó wà lọ́dọ̀ Lady B, ó wà lọ́dọ̀ Sunday opposite First Baptist Church, ó wà lọ́dọ̀ Mọ́mí Sukrat Arẹ́gbẹ́ṣọlá Compound. Nílùú Gànà, ó wà lọ́dọ̀ Ìyáfàlì, ó wà lọ́dọ̀ Ramot Àtibúnà Lao, ó wà lọ́dọ̀ Olúwatóbi Mercy Store Òkè Àdúà. Nílùú Ìlúà, ó wà lọ́dọ̀ Mọ́mí Esther ilé bàbá Bínáwọlé nílùú Ìlúà. Nílùú Kìsí, ó wà lọ́dọ̀ Àmọ́ Mercy Store. Nílùú Ẹlẹ́kọ̀kan, ó wà lọ́dọ̀ ìyá Adéolú lẹ́lẹ́kọ̀kan. Nílùú Ìwérelé, ó wà lọ́dọ̀ Bisola Ìtàsá Road, ó wà lọ́dọ̀ Mọ́mí Dáre opposite CAC Òkè Ayọ̀, ó wà lọ́dọ̀ Hallelujah House Road Block, ó wà lọ́dọ̀ ìyá Abdullahi, ó wà lọ́dọ̀ Akintelo, ó wà lọ́dọ̀ ìyàwó Àfáà Gentu Òkèọlá. Nílùú Ìlàjílé, ó wà lọ́dọ̀ Alájà Basrat. Nílùú Jìó, ó wà lọ́dọ̀ Bàbá Bọ́sẹ̀. Nílùú Ayétòrò Olé, ó wà lọ́dọ̀ Channel 10. Nílùú Òtú, ó wà lọ́dọ̀ Madam Ọlájùmọ̀kẹ́ Olórí Wasco, number 2 Olasco Street, ó wà lọ́dọ̀ Àjọkẹ́ Ọlọ́tí. Nílùú Ìràwọ̀, ó wà lọ́dọ̀ Ìyáwẹ́rẹ́, ó wà lọ́dọ̀ Olórí Ajorinrin, ó wà lọ́dọ̀ Orísunmibare. Ní ìlú Ìsẹ́yìn, ó wà lọ́dọ̀ Ayọ̀nítèmi Òde Lálùbí, ó wà lọ́dọ̀ ìyá Zainab ní Òde Abẹsẹ̀, ó wà lọ́dọ̀ Jamiu ní Òkè Àláfíà níwájú ilé baba 77, ó wà lọ́dọ̀ ìyàwó baba Ọláàyà. Ní ìlú Gbójáyè, ó wà lọ́dọ̀ Àfáfàtà ilé baálẹ̀, ó wà lọ́dọ̀ Àrọ́jà Ìbùkún Olúwa Mẹ́sìn Store ilé baálẹ̀, ó wà lọ́dọ̀ ọkọ mi ló ń ṣe bà nílùú Dìkólé. Ní ìlú Màyá, ó wà lọ́dọ̀ mọ́mí Janet nílùú Màyá. Nílùú Òfìkì, ó wà lọ́dọ̀ Ọláìwọlá Mẹ́sìn Store Muibat ilé baálẹ̀ àgbẹ̀, ó wà lọ́dọ̀ bàbá Roore, ó wà lọ́dọ̀ Dúpẹ́ tiẹ̀ nílùú Òfìkì. Nílùú Babọ́dẹ, ó wà lọ́dọ̀ ìyá Kọ̀wí nílùú Babọ́dẹ. Ní ìlú Ọ̀jẹ̀ Owódé, ó wà lọ́dọ̀ ìyàwó Ọ̀jẹ̀ Owódé ní Ayétòrò Ọ̀jẹ̀ Owódé. Nílùú Kọ̀mí, ó wà lọ́dọ̀ Kadigat, ó wà lọ́dọ̀ ìyá.